Àṣírí ti tú ẹ́, àṣírí ti tú ẹ́, àṣírí ti tú ẹ́, àṣírí ti tú. Hey, mo sọ fún yín, ṣé àsọ awíwíwí, asọsọsọ, àròjọ rojọ́ rojọ́, atutọ́ tutọ́ tutọ́ láti lè jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa kí ẹ mọ̀ pé olè pọ́nbélé nìyá Onítìrí. Àṣírí ìyá Onítìrí ti tú o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti kàbí àjẹ́? Ah, ìyá Onítìrí, onítìrọ́, onígèlè rọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti jẹ́wọ́ o? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti jẹ́wọ́? Mo sọ fún yín, mo ní ó lè gbé, ó lè gbà. Ọ̀pọ̀lọpọ̀ ń blame ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé kílé tó kówó jẹ, kò wá ní kówó jẹ. Mo máa ẹ wò, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gbá sápá gìrì. Ẹ jókòó tàbí kẹ wá nǹkan fìdílé. Níbi tí a bá dé yìí, a máa ná gbogbo ẹ̀ ní ibẹ̀. Ah, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ẹ wo bí ẹ̀yin olórí burúkú ṣe wá ń fira yín ṣe ẹlẹ́yà. Bàbá ọ̀bọ olè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ olè, Jẹ̀lílì olè, Ìjìnlẹ̀ olè, Wálé Àlì olè, Bíbíire olè, Black Lion olè, Dúpẹ́ Onítìrọ́ olè. Ah, Ọlọ́run ẹlẹ́dàá, àwọn fact kan wà tí mo mú wá fún yín lálẹ́ yìí tí màá fẹ́ jẹ́ kí ẹ gbọ́. Kábíyèsí Elédùmarè, a dẹ̀ sọ bọ̀tìgbà táwa ń sọ, ó dàbí ń pé ṣe là ń parọ́ mọ́ wọn. Àwa ti rí súra wọn, a ti rí pé àwọn eléyìí, ibi tó wà lọ́tòsí. Kò kí ń ṣe pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ìyá Onítìrí láti ilẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ́nù ọ̀rọ̀ ẹ̀ náà. Ó ní tóun bá jẹ́ olè, á jẹ́ pé ìyálà ìyá olè ní Dúpẹ́ Onítìrọ́. Ó lówó tóun kó jẹ, òun kó jẹ́ nítorí pé òun ti rí pé gbogbo nǹkan tó Onítìrí náà ń ṣe, irọ́ ni. Ṣe wá lè blame ẹ̀ báyìí? Màá ká àwọn nǹkan kan fún yín. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ collect money with Moninola's account. Àwọn èèyàn wọ́n accuse ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé kí ló dé tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fi ń fi account, personal account ẹ̀ tó jẹ́ Moninola Ramon, tó fi ń gba owó òmìnira. Tẹ́ bá rántí ìgbà kan tí mo sọ fún yín wípé èṣù ti gbà ń rin wọn bọ̀, wọn fẹ́ jẹ́ k'anybody mọ̀. Ìgbà tó yá tí wọ́n lè mú mọ́ra mọ́ ni wọ́n sọ pé kí ìyá Onítìrí kó má lọ sórí platform ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ́, pé torí pé ó ń lọ sórí platform ṣó yẹ kó rí bẹ́ẹ̀, torí ẹ̀ ni wọ́n fi ń dá owó òmìnira sí lọ́wọ́, pé a lot of people believe pé ó wà accountable. Kábíyèsí Elédùmarè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fraud us because she knew Onítìrí is a scammer, because she knew ṣó yẹ kó rí bẹ́ẹ̀ scammed we the Yorubas because she knew that Onítìrí is a senior scammer. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá nítorí pé mọ̀ pé Onítìrí fún ara ẹ̀ ó lè gbé, ó lè gbà ní. Àáfà Jẹ̀lílì is a Fulani man hired by the politician to join hand to fraud Yorùbás. Ṣẹ̀rí bẹ́ẹ̀, Àáfà Jẹ̀lílì tí Wálé Àlì sọ ní about 2 months ago, tó ní tó bá bí aláya Àáfà Jẹ̀lílì rẹ̀ kó jáde tàbí kó wá fi gbogbo ọmọ tó bá bí láyé búra pé yóò bá ní. Tí ó bá kí ń ṣe pé Wálé Àlì náà jẹ́ ọlọ́pọlọ jíjóná, ó jẹ́ aláìnílàákàyè àtijọ́ àti bàbá ọ̀bọ náà tó attack ẹ̀ nísìnyí pé Àfáà Jẹ̀lílì ò sọmọ Yorùbá, pé Fúlàní ni. Tí ó bá ń ṣe pé lórí burúkú ni yín, ṣèbí gbogbo yín jọ ń jẹjẹ kújẹ látijọ́ yìí ni tírélà wá gbà àárín yín tán, kẹwàá ń túra yín síta. Kí ló dé tó jẹ́ ẹ̀sìn yìí lẹ́sẹ̀sẹ̀ wá ń tú àṣírí Àfáà Jẹ̀lílì lẹ́yìn ìgbà tí Àfáà Jẹ̀lílì ti ṣiṣẹ́, tó ti parí iṣẹ́ tó ní kó wá ṣe? Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ pé Àfáà Jẹ̀lílì o, pẹ́pẹ́sẹ́ o, ọmọ Fúlàní ni o. Kò rí gbogbo yín burú àtòrí ọmọdé yín.
Àti orí ọmọdé dórí àgbàlagbà yín, gbogbo yín, orí yín ti dàrú, kórí yín burú, kẹyìn olè játijàti yìí. Ṣáà sọ fún yín, a sọ fún yín pé àwọn ará bíi owó ọ̀fẹ́ scam ẹ̀yìn èèyàn ni wọ́n ṣe ń tako bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè. A sọ fún yín now, we told you guys, but ngbà tá à ń sọ, ó ń dàbí pé a ò mọ̀kọ́ tá à ń ṣe, ó ń dàbí pé àwa lọ̀tá ọmọ Yorùbá, unknowingly to you guys pé àwọn olórí burúkú yìí, wọn mean well fún àwa ọmọ Yorùbá. Gbogbo ọkàn wọn ní pé bóyá bàbá Akíntóyè, bóyá olówó kan tí bàbá Akíntóyè ń gbà táwọn ò mọ̀, owó yẹn làwọn wá ń gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, to the glory of God, Onítìrí ti gba nothing less than ₦6.5 billion ló ti gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Last audit tí a ṣe, torí pàwọn à ń ṣe follow up, gbogbo àwọn receipt tí wọ́n fi ń send owó, more than 6.5 billion lónítìrí ti gbà lọ́wọ́ àwa ọmọ Yorùbá, which we are going to expose her very soon. A fẹ́ jẹ́ kí gbogbo yín kí Onítìrí tì yín sí kòtò tán, káwa lè lẹ́nu ọ̀rọ̀ ni, torí pé kí ni a ti sọ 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 sọ, ẹ ti fẹ́ máa rí wa bí aláṣejù, ẹ ti fẹ́ máa rí wa bí nuisance, which we are not. Àwa tá nífẹ̀ẹ́ yín, ẹ sọ wá di ọ̀tá yín. Ẹni tó wá kórìíra yín, òun lẹ mú lọ̀rẹ́ yín. Wọ́n kó sí yín lórí, wọ́n ní kẹ́ máa sponsor wa mọ́, kẹ́ máa support àwa media ta wà ń lé mọ́, kíníkan kìnìkan. Torí pé kíni? Torí pé a kọ̀ láti jíṣẹ́ ibi tí wọ́n rán wa. Ẹgbẹ́ kan tí Bàbá Èkìtì sọ náà, Bàbá Èkìtì ní Dúpẹ́ Onítìrí sọ fún àwọn pé káwọn lọ máa record ọ̀rọ̀ tí Chief Sunday Igboho bá ń bá wọn sọ ní Kotonu, kó máa gbọ́ formation lẹ́nu Chief Sunday Igboho, kó máa record ẹ̀, kó máa gba 200,000, kó máa send ẹ̀ sóhun. Tó bá yẹ pé Bàbá Èkìtì jẹ́yàn burúkú, tó bá jẹ́ ẹni tí Ọlọ́run fọwọ́ tọ́ lọ́kàn, ṣé wọn ò ní ṣe ni? These people, we have been telling you they are scammers. They come to our midst to scam you guys. Ṣe tí wàá rí nísìn? Ṣe bẹ́ẹ̀ ti rí nísìn? Oh my good God, ẹ ti rí nísìn, wọ́n ti succeed already. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ mọ́, wọ́n ti succeed. They've succeeded, either you like it or not, they've succeeded. Wọ́n ti ṣàṣeyọrí. Ẹ wá bí more than 6.5 billion lówó tí tó wà lọ́wọ́ Dúpẹ́ Onítìrí báyìí. Ṣó ẹ kó rí bẹ́ẹ̀ fún ara ẹ̀? More than 400 million lówó tá a ṣẹ́ sí lọ́wọ́. More than 400 million ló wà lọ́wọ́. Ṣó ẹ kó rí bẹ́ẹ̀? Ṣó ẹ kó rí bẹ́ẹ̀? Wá ní láti máa sọ wípé ṣèbí Onítìrí náà jí owó. Ó ní láti máa sọ pé tó bá sọ pé òun olè, ìyá Onítìrí gan nìyálà ìyá olè. Mi ò blame ẹ, because ẹ̀yin èèyàn, ẹ kì í fẹ́ gbòtítọ́ ọ̀rọ̀. You guys don't like to listen to the truth. Tá a bá ń bá yín sòótọ́ ọ̀rọ̀, á dàbí pé ẹ àwa gangan lèèyàn burúkú, of which àwa gangan ni a lóòótọ́ tí a lè bá yín sọ. Àfá Jẹ̀lílì have seen all the secret of Dúpẹ́ Onítìrí. Àfá Jẹ̀lílì ó ti rí gbogbo àṣírí Dúpẹ́ Onítìrí, ó ti rí pé eléyìí scammer wash ló ṣe ń gbá àwọn èèyàn lọ. Ìgbà tó wá di pé ó gbá àwọn èèyàn tán, ó wá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí Dúpẹ́ Onítìrí, torí àìtètè mọ́lẹ̀ kó lè tètè mú, ó lè tètè mú olóko, ó lè wá mú olè. Ó ti mọ̀ pé Dúpẹ́ Onítìrí máa tú àṣírí àwọn. Ẹ wo, mi ti dé next program tí mo máa sọ sílẹ̀, máa fún yín lẹ́kùnrẹ́rẹ́. God bless you all, love you.